Mi ò lọ́yà, jẹ́ kájọ sowọ́pọ̀ lé Ọ̀yọ́ lórí pé kí Sókótó ọ̀fọ̀mọ ogun ránṣẹ́ kájọ gbógun rè bá láàfin. Ó ní gbógun ọ̀bá pa ó lé ọba kò ní jẹ́ kájọ mọ́kànlélẹ̀. Ṣùgbọ́n ohun tá Álímì ń fẹ́, ó wá sọ fáàrẹ Kakanfò Àfọ̀njá. Ó ní bí wọ́n bá lè márẹ̀mọ́ òun jọba, ó ní Sókótó á fún wọn lọ́mọ ogun. Ààrẹ Àfọ̀njá bá gba kámú, ó ní kò láṣẹ. Àrẹ̀mọ rẹ̀ tó fi sílẹ̀ ní Sókótó, ọmọ tí jẹ́ Sàlámì ló ránṣẹ́ sí. Ó ní kọ́mọ ó wá jọba ìlú Ìlọrin. Ìgbà òun gbéra, ó mú àbúrò rẹ̀ lọ́wọ́, ẹni tí wọ́n ń pè ní Ṣítù. Sàlámì ló jọba àkọ́kọ́ lérí ará Ìlọrin Àfọ̀njá. Ó kú, wọ́n tún fi Ṣítù náà jọba. Àwọn ọmọ Gàǹbàrí ló ń jọba látàkókò ọ̀hún wá.
Yorùbá bọ̀, wọ́n ní wọ́n ń pé kọ́mọdé má dẹ́tẹ̀ kó lọ́ọ́ dẹ́tẹ̀ níwọ̀nba àgbà tó bá ti lè dánú gbógbé. Àbúrò tó ti sìnkú ẹ̀gbọ́n rẹ̀ ní hòhò tó má àbúrò rẹ̀ dání, ẹ sọ fún àbúrò bẹ́ẹ̀ wípé bí wọ́n ti sìnkú tiẹ̀ náà nìyẹn nígbà tóun náà bá kú. Torí tó sọ fábúrò rẹ̀ ni pé sórí bí mo ṣe sẹ̀gbọ́n mi, bí kíwọ náà ṣe sìn mí nìyẹn. Yorùbá bọ̀, wọ́n ní ẹni tó bá tara alé ẹ̀ lọ́pọ̀, irú ẹni bẹ́ẹ̀ láéláé kò lè ríra lọ́hàn-án. Ní ìgbà kan níbi 1820s, wọ́n ń pè ìlú kan ní Ọ̀yọ́ Ilé. Ọ̀yọ́ Ilé yìí ní agbára débi pé odidi empire ni. Ó wá níbì kan tá à ń pè ní fortress. Fortress ní ẹnu olóró òlú táwọn ológun máa ń dúró sí, bíi border táwa pè border lénìí, fortress nígbà náà. Bí Nàìjíríà ti wà yìí, wọ́n ní border tiwọn. Nàìjíríà, Togo, Niger, Benin, àwọn ibi tá a jọ pín border sí rèé, tó sì já àwọn ológun wa ni wọ́n dúró síbẹ̀. Now, Ọ̀yọ́ ní border tiẹ̀ tó jẹ́ pé wọ́n fi arákùnrin kan tó jó lórí jagunjagun tó jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Òun ló ń ṣọ́ border yìí, òun ló lórí àwọn jagunjagun tí wọ́n ń dúró síbẹ̀. Wọ́n ń pè ní Àfọ̀njá. Oríṣiríṣi ọba ló ti jẹ nílùú Ọ̀yọ́, ṣùgbọ́n nígbà tó dayé Ahólẹ̀ ọ̀sán gangan, láyé Aláàfin Ahólẹ̀, ó ní Ààrẹ Ọ̀nà Kakanfò kan wà tí wọ́n ń pè ní Àfọ̀njá. Ọ̀rọ̀ ṣe bí ọ̀rọ̀, torí bí tí mò ń lọ kọ́ nìyẹn. Ẹ ti gbọ́ nínú ewì bàbá Lánrewájú Adépọ̀jù tá a fi wọlé kọ́ lọ́ bá àfọ̀rún kẹ́ bàbá. Bàbá náà mọ̀tàn, wọ́n dẹ̀ gbìyànjú títí kí Yorùbá lè gbọ́ràn. Wọ́n fi ewì wọn kìlọ̀ fún Yorùbá, ṣùgbọ́n a ò gbọ́. Ẹ̀wò bí tá a dé. Àwọn àgbààgbà kan ti wá nílẹ̀ Yorùbá tó ti wá kìlọ̀ fún wa, bí bàbá wa Ògúndé, bí bàbá wa Lánrewájú Adépọ̀jù, kódà Muyideen Bello, bàbá wa Muyideen Bello, òun náà fẹ́ wí tí ó fi ọ̀rọ̀ tiẹ̀ náà kìlọ̀ fún Yorùbá. Ṣáà wá gbọ́, ẹ wo bí tí Yorùbá bára wọn dé. Àfọ̀njá àtàwọlẹ̀ wọ́n jọ ní kanta gbọ́n mi sí omi ò tó ṣẹlẹ̀ láàrin bàbá àtọmọ ẹ̀ tó jẹ́ Àfọ̀njá, tó jẹ́ olórí ológun ẹ̀. Ẹ̀rù ń bà Àfọ̀njá. Àfọ̀njá ò fẹ́ wọlé wá, kò fẹ́ lọ Ọ̀yọ́. Kí ló ṣe? Ó lọ pe Fúlàní wá. Ṣé Fúlàní kan wà nílùú yẹn tí ń bá wọn gbé? Wọ́n pè ní Álímì Jántà. Làfọ̀njá bá lọ pe Álímì wá o. Álímì, ṣàánú mi, wá gbèjà mi, mo fẹ́ kojú Aláàfin. Álímì, agbára tí ń bẹ lọ́wọ́ rẹ̀ àtètè tí Fúlàní ní lọ́wọ́, wọ́n gbógun ti Aláàfin lóòótọ́. Aláàfin Awólẹ̀ gbọ́, ó ṣígbáwò. Ibi tí mò ń lọ kọ́ yẹn. Aláàfin yẹn ṣígbáwò, ó bá tiẹ̀ lọ. Inú Àfọ̀njá dùn, ó túbọ̀ fún Álímì Jàǹtà, ó wá fún láyè gan. Fúlàní sì ní system kan, wọ́n kọ́kọ́ wá bí àlejò nílùú, wọn ní dá sí tẹ́ bá ń ṣe, wọ́n á fira wọn ṣe ọ̀rẹ́ yín, wọ́n máa ràn yín lọ́wọ́, wọ́n fún yín ní wàrà, wọ́n ṣe gbogbo, á máa ṣe dáadáa, wọ́n á máa fìyẹn kọ́ èdè, wọ́n á sì máa fi wọlé wò. Nígbò bá yá, wọ́n á dá sóṣèlú yín. Nígbà tó bá yá, wọ́n máa ràn yín lọ́wọ́, tó bá yá, wọ́n á máa pàṣẹ. Nǹkan ṣe fún Àfọ̀njá nìyẹn. Nígbà tó ti bá dá sóṣèlú, wọ́n bá destroy ìlú Ọ̀yọ́, wọ́n pa Àwólẹ̀, wọ́n fẹ́ lómi ìjọba. Kò pẹ́ kò jìnnà, Álímì Jàǹtà gbéṣẹ̀, ó kúrò láyé, ó wá fi ọmọ ẹ̀ kan sáyé lọ. Orúkọ ọmọ ẹ̀ yìí a máa jẹ́ Sàlámì. Sàlámì yìí burú bí àpáàrà, ó burú gidi bí àwọn Fúlàní ajínigbé lónìí bẹ́ẹ̀ gan ó ní Sàlámì yìí ṣe rí. Sàlámì yìí ló plan pẹ̀lú àwọn ọmọ ogun Álímì Jàǹtà, wọ́n ń pè wọ́n ní jọ̀mọ́. Àwọn ọmọ ogun jọ̀mọ́ yìí, àwọn ní Abdulsalam plan pẹ̀lú tí wọ́n pa Àfọ̀njá fúnra ẹ̀. Àwọn ni wọ́n pa Àfọ̀njá fúnra ẹ̀. Kódà ọfà ni wọ́n fi pa pàápàá. Oríṣiríṣi ọfà ló dáhùn lára Álímì, ló dáhùn lára Àfọ̀njá. Nígbà tí wọ́n pa tán, wọn ò lè súnmọ́. Nígbà tí wọ́n rí i pé kò mira mọ́ lóòótọ́ fún bí ijọ́ méjì mẹ́ta náà, ṣẹ̀ṣẹ̀ wá da ilẹ̀ lé lára. Ibi báyìí ni Àfọ̀njá ti lọ o. Álímì gbàjọba ìlú tí wọ́n ń pè ní Ìlọrin. Nígbà tó jọba tán, kò péré ẹ̀ ní Aláàfin o, kò sì péré ẹ̀ ní ọba. Lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe pàfọ̀njá tán ló ránṣẹ́ sí Sókótó, ló ránṣẹ́ sí emir ní Sókótó. Kí á pa emir yìí jẹ́ ìran Usman Dan Fodio tó gba Sókótó lọ́wọ́ wọn, tó ṣe jihad jọ́sí. Mo ń sọ eléyìí torí kẹ́yìn ọmọ Ọ̀yọ́ tẹ̀ ń wò mí, kẹ́ ẹ lè mọ ibi tí ọba yín ti bùkù nítorí ọ̀tẹ̀ tó ṣe sílẹ̀ Yorùbá. Mo sì níbèrè méjì mẹ́ta tí wọ́n ó bi Aláàfin Ọ̀yọ́ lónìí. Ó ní mo ṣe sọ pé tọmọdé àìpé kọmọdé má dẹ́tẹ̀, kó lọ dẹ́tẹ̀ tó bá lè dánú gbogbo. Mo ṣe bọ̀ wá kí wa o, mo mọ̀ pé mi tí kí wa wọlé, bó ti ń ká ńlá tó ni. Torí àwa Yorùbá nídìí láti pera wa jókòó, àtọba àti ìjòyè àtàràlù, kábíra wa pé ǹjẹ́ nǹkan kan wà tó pa àwa àti Fúlàní pọ̀ tó fi jẹ́ pé Yorùbá ò lè dá mí àfi ká jọ ṣe pẹ̀lú Fúlàní láti ìgbà ìwáṣẹ̀? Ẹ wo bí Fúlàní ṣe ń destroy ilẹ̀ Yorùbá. Wọ́n ṣẹ̀ dé, wọ́n tẹ̀ ṣe ń destroy ẹ̀ dọ́là. Yorùbá ló sì fọwọ́ rẹ̀ fà á. Àwa la máa lọ tọ́ wọn, àwa la máa lọ pè wọ́n wá, ẹ wá bá mi destroy ilẹ̀ Yorùbá. Wọ́n á sì destroy ẹ̀, á sì máa wò wọ́n. Now, Sàlámì jọba, ó pe Sókótó wá. Sókótó, wọn ò pè ní kábíyèsí, wọ́n pè ní sultan, wọ́n pè ní emir. Wọ́n fi jẹ emir bí wọ́n ti ṣe fi emir jẹ ní Kánò, tó fi jẹ ní Kaduna, tó fi jẹ káàkiri ilẹ̀ Haúsá tí wọ́n gbà, wọ́n tún gbà lọ́rin, wọ́n pè ní emir. Nígbà tí Sàlámì kúkú rí bóun ti gba Ìlọrin tán, ló wá wò pé gbogbo ilẹ̀ Yorùbá tó kù náà, ó ti dandan kíá. Ó kọjá sÓgbómọ̀ṣọ́. Wọ́n gé Ògbómọ̀ṣọ́ kúrò láàrin Ọ̀yọ́, wọ́n dín agbára Ọlọ́yọ̀ọ́ kù kéékèèké. Kò pẹ́ kò jìnnà, ó kó jọ̀mọ́. That was 1835 sí 1837. Ó ti jọba gbà náà. Ó kó àwọn ọmọ ogun tó ń pè ní jọ̀mọ́ pẹ̀lú àwọn ọmọ ogun Yorùbá kan tí wọ́n wà nílọrin.
Ẹni tó lead wọn gbà yẹn, Àjíbòbó lòun jẹ́. Kíá, wọ́n kọjá sílùú Ọ̀yọ́. Aláàfin tó wà lọ́yọ̀ọ́, kíá ni wọ́n fi panu. Aláàfin Olúewu òní wọ́n pa Aláàfin yẹn gbà náà. Kíá wọ́n folúewu panu ní Ọ̀yọ́ lé, wọ́n pa Aláàfin, wọ́n gba gbogbo Ọ̀yọ́, wọ́n destroy Ọ̀yọ́ gbà náà tí wọ́n ń pè ní Ọ̀yọ́ ilé. Oríṣiríṣiríṣiríṣi Ọ̀yọ́ ni wọ́n migrate káàkiri kí wọ́n tó wá di Ọ̀yọ́ Àtìbà tán lòdọ̀là. Ta ló destroy Ọ̀yọ́? Fúlàní ni. Àwọn wo ni? Àwọn ọ̀run Álímì jáńtà ni. Ọmọ wo ni? Orúkọ ọmọ náà máa jẹ́ Sàlámì. Sàlámì yìí ló lead ọmọ ogun wọ Òṣogbo, wọ Ògbómọ̀ṣọ́, Òṣogbo níjọ́ kìíní àná. Òun ló lead ọmọ ogun wọ Òṣogbo tí wọ́n ti kọ́kọ́ jagun múgbámúgbá, wọ́n ṣẹ́gun wọn. Wọ́n tún ṣẹ̀ṣẹ̀ wá lọ jagun tá à ń pè ní ogun Jálumi. Ibẹ̀ lọ́wọ́ ti wá tó àwọn Fúlàní. Ọpẹ́lọpẹ́ ogun Jálumi ni ò jẹ́ kí gbogbo ilẹ̀ Yorùbá ti di emir. Otherwise, gbogbo ilẹ̀ Yorùbá ò bá ti di emirate of Fulanis, bí Ìlọrin ṣe di emirate fún Fúlàní lénìí. Ìlọrin Emirate Descendant Union náà jẹ́ àwọn ọmọ wọn. Ìgbà tèmi wà l'Ahmadu Bello University, ISU náà jẹ́ gbà Ìlọrin Emirate Descendant Union. Emirate ni wọ́n lù lọrin dọ́là. Kí ló fà á? Torí pé àwọn Álímì wọ́n ti colonize wọn bẹ́ẹ̀, wọ́n tún wá kọjá sílẹ̀ Yorùbá. Ẹjọ́ ń jẹ yẹ ká rí ọmọ Ọ̀yọ́ kan tàbí ọba Ọ̀yọ́ kan kínú ẹ̀ máa wá dùn sí wọn, kó máa dùn sọ́ba Ìlọrin, ọmọ Ọ̀yọ́ kan. Wọn lẹ́ tábà gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ́nìkan àbáṣeré. Ṣé tá bá rẹ́nìkan àbáṣeré, ṣé tó destroy ìlú wa ló yẹ ká bá ṣeré? Níjọ́ kìíní àná tí wọ́n fa Láàfin Ọ̀wọ́adé jẹ, ẹ bá ń bi Ọ̀wọ́adé pé nínú Ilé Ifẹ̀, nínú Emir of Ìlọrin, níbo lọ̀wọ́adé kọjá sí jàre? Ta ló lọ kí? Ibi tí mò ń bọ̀ lónìí nù. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. Ọ̀rọ̀ tó ń lọ lẹ́tọ̀ tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn. Lórí YouTube, à ń jẹ́ BGI tàbí Bàbá Gbàgede Mọ̀. Ẹ máa tẹ subscribe tẹ́ ẹ bá tí ì tẹ́ tẹ́lẹ̀. Bàbá kan message mi lánàá, ojoojúmọ́ ni mò ń tẹ̀. Ẹ ṣe wá lóore. Bàbá tí tẹ̀ lójoojúmọ́ bẹ́ẹ̀ ṣe ni pé ẹ subscribe, ẹ unsubscribe. So ẹ kan ṣo náà lẹ́tẹ̀. Tẹ́ bá ti tẹ̀lé ẹ̀kan akọ subscribed ayé sí black. Tó bá ti tẹ subscribe, ti parí, ẹ ti subscribe lẹ́ẹ̀kan, ẹ má tó tẹ̀ mọ́. Àbẹ́yìn tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, bóyá àlejò níyìn, bóyá title yìí ló jẹ́ kẹ́ ẹ rí wa for the first time, ẹ bá wa tẹ subscribe. Tó bá sì lórí Facebook lẹ tí ń wò wẹ́, omi tó kọ follow sí, kẹtẹ kẹ follow wa. Bá lórí TikTok yẹn, follow wa. Mi ìfẹ́ gbà wá lákòókò lónìí. I want to go straight to the point. Ẹ rí tàn tí mo fi wọlé yìí, mo mọ̀ọ́mọ̀ kọ́kọ́ sọ tẹ́lẹ̀. Ṣé Yorùbá bọ̀, wọ́n ní bọ́mọdé ò bá bá tàn, yóò bá àròbá. Wọ́n destroy, àwọn Fúlàní destroy Ìlọrin, wọ́n destroy Ọ̀yọ́, wọ́n conquer Ìlọrin, wọ́n sọ Ìlọrin di tara wọn dí ọ̀la ọ̀sẹ̀ dọ́là ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ bá pe Ìlọrin ní Gèrè Álímì, ẹgbẹ́ bá pe Ìlọrin ní Ìlọrin Àfọ̀njá, Fúlàní á sọ fún yín pé rárá, Gèrè Álímì ni. Gèrè nílùú lédè wọ́n mí pé ìlú Álímì, Gèrè Álímì ni. Ẹ gbọ́ o, ṣáálímì ló ní Ìlọrin, àbálejò lálímì? Ìwọ̀sí tó wá ṣẹlẹ̀ tó yà mí lẹ́nu lónìí ni pé kò ní yà wá lẹ́nu wípé ṣe ni nísìn àwọn àlejò nílọrin wọ́n mà ti láálì Ọ̀wọ́adé. Ẹ rí fídíò tá à ń play lábẹ́lẹ̀ yẹn, àsìkò tí bàbá wa Láàfin Ọ̀wọ́adé tó jẹ́ gbàrà tí wọ́n gbadé báyìí, Ọ̀ọ́ni wá o. Bàbá wa Láàfin Ọ̀wọ́adé, wọ́n ò lọ sí Ifẹ̀ kí wọ́n lọ kí Ọọ̀ni o, wípé tó ẹ̀yin olórí Yorùbá tájọjọ́ lórí Yorùbá, mo wá kí yín o. Wọ́n ò lọ bẹ̀ o. Ìlọrin straight ní Akeem Owóadé kọjá sí. Ẹ wo bó ṣe bá òfin Emir Ìlọrin. Mo fẹ́ bi bàbá léèrè pé níjọ́ tí wọ́n lọ yẹn, gbàrà tẹ́ ìjọba straight tó jẹ́ Ìlọrin lẹ kọjá sí, tẹ́ ẹ lọ ń bá o, ẹ mọ̀ pé tógun bá jẹ lọ, ogun àjẹbọ̀. Ẹ bá mi bí Akeem Owóadé pé kí ló wà lẹ́mìí wọn tó fi jẹ́ Ìlọrin náà kọ́ kọjá sí gbàrà. Àtẹ̀tún pọ́pọ́ tó lọ Sókótó pàápàá lọ́dọ̀ Sultan, olórí gbogbo wọn, wọ́n lọ pay homage sí, but he refused to pay homage to Oyo State, to Ifẹ̀, orírun Yorùbá. Kí ló sọ fún wa yẹn? Àwa rẹni tó sọ pé descendant Fúlàní ní bàbá wa Akeem Owóadé, wọ́n ń bínú, wọ́n identify pẹ̀lú Fúlàní, wọ́n identify pẹ̀lú Yorùbá ẹgbẹ́ wọn. Ọ̀rọ̀ kan ló ṣẹlẹ̀ o, ló fa gbogbo ohun tí mò ń mú wáyé o. Láti níjọ́ yẹn tí wọ́n lọ, I said nothing till today. Àfẹ́ní torí pé ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ ti tó lénìí ni mo ṣe fẹ́ fàyọ. Ṣé wá rí lílọ tí ọba Akeem Owóadé lọ tán lọ bá ò fún Emir Ìlọrin yìí, jẹjẹ mọ̀ kó ti wá backfire fún wọn báyìí? Nínú ìtàn, kò yẹ kí ìran Ọ̀yọ́ kan kó tó kó Emir Ìlọrin kí láyé. Nínú ìtàn àkọ́kọ́ náà, Ọ̀yọ́ ló nílùú Ìlọrin, fortress nìlọrin jẹ́ fọ́yọ́. Àwọn Fúlàní ni wọ́n claim Ìlọrin yẹn mọ́ wọn lọ́wọ́, ni wọ́n yí padà kúrò nílùú Yorùbá lọ́sọ́dìlú Fúlàní. Tó wá yẹ kárí ọba kan láti the same Ọ̀yọ́ yẹn kó wá lọ nírapọ̀ pẹ̀lú Emir of Ìlọrin yẹn? Kódà ní ìgbà tí Aláàfin lọ síbẹ̀, nínú speech Aláàfin, wọ́n sọ pé nígbà tí mo mọ̀ pé Ìlọrin ni mò ń bọ̀, inú mi dùn gan-an. Tí fídíò yẹn bá ti ready, jọba mi play bẹ̀ yẹn gangan. Nígbà tí mo mọ̀ pé ní Ìlọrin ni mò ń bọ̀, inú mi dùn gan-an. Ha, mo wò títí pé inú mi dùn gan fún kí ni? Ṣé oore tí wọ́n ṣe ràn yín ní o, àbí kí ni ká pè é? Fídíò yẹn lẹ̀ ń wò yẹn, ọ̀rọ̀ tí bàbá Aláàfin sọ lẹ̀ ń gbọ́ yẹn. Inú mi dùn gan-an. Ok, moving on. Torí pé Aláàfin ti lọ bẹ̀, wọ́n ti lọ pay homage sí, wọ́n dẹ̀ ti recognize ẹ̀ as olórí, because ẹni téèyàn bá bá òfin, ìwọ gbé adé ẹ̀ sórí, òun wé láwàní, ìwọ wá bá òfin, what are you telling him? Òun ò lè dìde kí ẹ, no matter how old he is, no matter. Ṣé kò sí dìde rìn ni? Ó sì dìde rìn náà. Sùlù Gàmbàrí ó sì dìde rìn. Òun dúró náà láńlá, ó fẹ̀ kẹ̀kẹ́, ó jókòó, ẹ̀yìn wá bá òfin ẹ̀dẹ̀ claim ọba ilẹ̀ Yorùbá. Bí wọn bá tí kì í bá tán bá tí bí Aláàfin Ọ̀wọ́adé nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ní 1837, ṣé Aláàfin Ọ̀wọ́adé ò gbọ́ tán ni? Ó yẹ kí Emir Ìlọrin wá kí Aláàfin Ọ̀wọ́adé láàfin gan, kọ́ má jẹ́ kó wọlé, torí mi ò méje mi ìméré tájá ń bẹ́kùn ṣe. Kí ló jọ pa wọ́n pọ̀? Ó gbàlú mi lọ́wọ́ mi, ó destroy ìlú mi, ó tún steal adé wa lọ, ó yí padà, ó sọ di emir. Màá wá tún ní mo wá wá bẹ́ẹ̀ ṣe fún kí ni? Ṣé fún ti diplomacy ni àbí ti kí ni? Diplomat ẹ afẹ́jọ máa ṣe pọ̀ ẹ wọ́n Nàìjíríà àbí ti kí ni ká pè? I don't know. You people have no business together. Abẹ́ ẹ̀mọ̀tàn ni Aláàfin lọ bí olọ́kì, ó tún wá ń bá òfin. Àwọn yẹn ti wá mú Aláàfin sọ́wọ́. Aláàfin ò mọ̀, wọ́n ti wá mú Aláàfin sọ́wọ́ wípé eléyìí ọmọ wa, ọmọ ló jẹ́ sí wa. Ọ̀rọ̀ kan wá ṣe bí ọ̀rọ̀ láìpẹ́ yìí, ibẹ̀ yẹn gan mọ̀ lọ, ibẹ̀ yẹn gangan ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Láìpẹ́ yìí, àwọn Fúlàní pa oríṣiríṣi àwọn èèyàn ní Jẹ́bà àti ìlú kan tó ń pè ní Ṣàwó.
Gẹ́gẹ́ bí ọba tó wà concern, Aláàfin lọ síbẹ̀, ó lọ kí wọn. Aláàfin lọ síbẹ̀, Aláàfin lọ kí wọn. Nígbà tí Aláàfin lọ kí wọn, mo rò pé Aláàfin ò lọ sí ọ̀dọ̀ ọba Ìlọrin, emir ọ̀gá wọn. Wọn lọ sọ́dọ̀ ọ̀gá wọn, wọn lọ kí olórí wọn, because lílọ ọjọ́ kìíní tí wọ́n lọ, àwọn Ìlọrin ti rí wọn bíi subservient sí ọba Ìlọrin wọn. Àwọn Aláàfin Ọ̀wọ́adé ò mọ̀, Aláàfin Ọ̀wọ́adé ò wà aware wípé nǹkan tí wọ́n ṣe nìyẹn, torí àwọn lílọ tó lọ, àwọn lọ nílọ pé mo lọ kí kó wá bá mi ṣòyè bọ̀bí báwo tán lọ báwọn bẹ́ẹ̀ tán ní bàbá ń bẹ̀. Bí báwo tán lọ báwọn bẹ́ẹ̀ àti rírá bàbà tán rá bàbà táwọn speech tán gífù ń bẹ̀, àwọn yẹn ti mú wọn sọ́wọ́. Now, Aláàfin Ọ̀wọ́adé lọ sí Jẹ́bà, wọ́n lọ sí Kwara State yẹn. Aláàfin lọ sí Jẹ́bà, wọ́n dẹ̀ lọ sí ìlú kan tó ń pè ní Ṣàó, wọ́n lọ kí wọ́n bẹ̀. Nígbà tí wọ́n lọ, wọ́n lọ straight sí Jẹ́bà ni, wọ́n dẹ̀ lọ straight sí Ṣàó ni. Ẹ wo tìlù tìfọn tí wọ́n wá fi kí wọn. Ibẹ̀ ni Emir Ìlọrin wá feel, ó wá feel disgrace pé ah, boy yẹn ó wọ ìlú mi wá. Ìlọrin tó jẹ́ bá níbi wá ṣe àtìkò ń bẹ̀ ńjọ́ kìíní àná ní o, ẹni tó jẹ́ bàbá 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 Sùlù Gàmbàrí tó wà ń bẹ̀ ń sìn tó wá ṣàtìkò, ẹsẹ̀ ni wọ́n fi rìn wá o. Àwọn emir àlọ́, àwọn Aláàfin ni wọ́n ní Ìlọrin o. Àwọn ni wọ́n ní gbogbo tó ń jẹ́ Kwara State generally o. Wọ́n wá yá ń sìn, Aláàfin yẹn wá lọ sí Jẹ́bà, ó wá lọ sí Ṣàó. Kò kọ́kọ́ gba ọ̀dọ̀ ọ̀gá ẹ̀. Ọ̀gá ẹ̀ là máa ó ti lọ bí ó ti lọ pé o méjì sí jọ́ kìíní àná. Kò wá gba ọ̀dọ̀ emir, kò lọ kí kó gbàṣẹ lẹ́nu ẹ̀ pé ẹ̀sà ọ̀gá mi sà, mo wá kí àwọn ọmọ ìyá wa tí wọ́n wà ní Ṣàó àti Jẹ́bà ní o, mo wá bá wọn kẹ́dùn ní sà, ṣé kí n máa lọ? Kò ṣe bẹ́ẹ̀, ó gba Ṣàó pẹ̀lú Jẹ́bà lọ direct. Nígbà tí wọ́n máa dìde látọ̀dọ̀ Emir of Ìlọrin, ẹ wá gbọ́ nǹkan sọ fáláàfin. Ọ̀rọ̀ yẹn lọ báyìí pé Ìlọrin Emirate Youth, ṣé mo sọ fún yín pé Emirate náà máa ń jẹ́ Ìlọrin Emirate Youth Development Association knocks Aláàfin of Ọ̀yọ́, insist Emir of Ìlọrin must be informed before any visit to Jebba or Shao. Aláàfin must due Emir must duly be informed before his visit to Shao and Jebba. Ó yẹ kó kọ́kọ́ wá ná as usual, bó ṣe máa ń wá tẹ́lẹ̀. Ó yẹ kó wá, kó wá ṣe yes sir, mo ti wọ̀lú yín o, mo wọ Kwara State o, mo fẹ́ dé Ṣàwó àti Jẹ́bà ní o, ṣé kí n máa lọ sà? Kí emir náà fàṣẹ sí pé máa lọ free. Ṣùgbọ́n torí báláàfin ò ṣe bẹ́ẹ̀, àwọn youth yẹn yọ sáláàfin straight. Ẹ wo ìwọ̀sí ọ̀fà yẹn sọ̀dà. Ó ní mo ṣe sọ pé ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò lè ríra lọ́hàn láéláé. Báláàfin ṣe pera wọn ni onígbà ló ń pe igbá ẹ̀ ní èkú fọ́ kọ́ máa dámọ̀ tó máa bá fi kólẹ̀. Tọ́rọ̀ tó tọrọ tó dodo ọ̀rọ̀ bá dé, ká sọ fúnra wa. Kò sẹ́ni tó gbéná wojú ẹkùn Ọ̀yọ́ tẹ́lẹ̀. Ipò Aláàfin, ipò tó máa gbọ́ tẹ́rù máa kọ́ bá ẹ̀ ni. Irú wa lẹ́nìí dẹni tó ń sọ̀rọ̀ torí pé wọ́n ti bà Ọ̀yọ́ jẹ́. Irú wa lẹ́nìí dẹni tó ń sọ̀rọ̀ sí àpèrè Aláàfin torí pé ẹni tó wà ńbẹ̀ yìí, kódà ká fi ẹnu adákẹ́ ni. Tí gbogbo ayé bàbá wa fọwọ́ lẹ́rán, Tí gbogbo ẹ̀yin Ọ̀yọ́ náà support bí ọba yìí ṣe ń ṣe, tẹ́ ẹ̀ pé wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ pé bàbá ha, àgbàlagbà yẹn ṣàgbàdo mọ́dì í, ṣé n táwọn one useless, àwọn idiot youth Kwara State yìí ń sọ yìí, Ìlọrin Emirate yìí sọ yìí, ṣé kò yẹ kí gbogbo àwa Yorùbá ká ṣe ká lọ́gbọ̀rọ̀ bá ká ṣe wá ká wọn pé kò lè dáa fún yín, ọba tí wàá lè yín bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bọ́ ṣáà lè sọ bẹ́ẹ̀? Ta ló ṣe rẹ̀ bẹ́ẹ̀? Aláàfin ni. Ta ló ń jájá mọ́sálásí? Ta ló bí bàbá bàbá Fúlàní? Ìlú tó ti wá ṣàtìkò tí wọ́n sọ di Yorùbá ní tí ẹrú bá pẹ́ lé, á máa bú alájọbí. Ṣẹ́rú Fúlàní ò ti pẹ́ lé nílọrin báyìí? Ṣọ́ọ̀ ti ń bú alájọbí kọ́ máa sọ fún díndín Aláàfin Ọ̀yọ́ wípé ó yẹ kó kọ́kọ́ wá gbàṣẹ lẹ́nu ẹ̀mí àwọn náà kó tó di pé ó lọ visit àwọn ìlú tó kù. Bẹ́tà ló fà á? Aláàfin ló fà á. Níjọ́ kìíní àná bá láàfin lọ kí ó bẹ́ bá òfò dọ̀bálẹ̀ fún ó tẹ̀ bá tẹríba fún in acceptance wípé ọ̀gá mi ni yín sàmúgbà. And who knows, bóyá gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ lórí social media pé ìkan lára wọn ni ìkan lára wọn Fúlàní yẹn láláàfin tá a ṣe fi jẹ. Who knows? Because fún wọn láti lè lọ acknowledge wọn, láti lè lọ acknowledge emir at the detriment of Ọọ̀ni, ta ló mọ tó ń ṣẹlẹ̀? Ta ló mọ ibi tọ́rọ̀ ti wọ́ wá? Moving on, the Ilorin Emirate Youth Development Association, EIDA, has strongly criticized the recent visit of the Alaafin of Oyo to come to communities within the Ilorin Emirate, within the Ilorin Emirate, describing it as a clear violation of established traditional protocols. Ṣé gbọ́ báyìí? It's a violation of traditional protocols. Why tó di tátátá láàfin tó ṣe máa wá wá síbẹ̀ yẹn tí ò ní wá kí emir wa, tí ò ní wá gbàṣẹ lẹ́nu emir wa? Is a violation of traditional protocol nílùú Aláàfin. Ẹja máa bá lọ. The group specifically pointed to the Alaafin's visit to Shao and Jebba in Moro Local Government Area, alleging that it was carried out without prior notification or approval from the Emir of Ilorin. Ẹ wọ́n báyìí. Wàhálà ojú tì mí, Ọlọ́run ojú tì mí. Ọ̀rọ̀ yìí ti tó bí ìjẹfà bí jèlò. Mi gbọ́ kálàfin sọ kó sí sófà, mi gbọ́ kálàfin sọ alimọ̀lúfọ̀ rẹ mi dáadáa, mi gbọ́ káwọn náà jáde kọ́ wá lálé wọn nílọrin. Mi gbọ́ kọ́mọ Ìlọrin kọ́kọ́ jáde kọ́ wá sọ̀rọ̀, because àwọn ọ̀gá wọn náà sọ̀rọ̀. Ká ní pé Ọọ̀ni ló sọrú ọ̀rọ̀ yìí ni yé pa ọlọ́wọ́ orí íńtánẹ́ẹ̀tì àti fàyàwá ti pé crocodile, crocodile sọ̀rọ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ náà ń pa láàárọ̀ náà ń pe Ọọ̀ni ní crocodile. Wọ́n á ti bú, wọ́n á ti sọ̀rọ̀ yámáyámá. Nísìnyí ọ̀gá wọn ti sọ̀rọ̀, wọn ní sọ̀rọ̀. Èmi ò ní kọ́ ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan sọ̀rọ̀ sí o pé kó ló gbá lẹ́nu yín, kò ní dá fún ẹ̀yìn àtọ̀bá yín. Ajá ló máa dẹnu ẹ̀yìn àtọ̀bá yín. Mi ò gbọ́ káwọn ọmọ Ọ̀yọ́ sọ nǹkan kan. Onígbà ló ń pe gbá ẹ̀ lẹ́kùn fọ́ kó máa dámọ̀ máa tó fi kó máa bá fi. Ìjọ wo lẹ ti gbọ́ pé Ọọ̀ni Ilẹ̀ Ifẹ̀ ó lọ ń dọ̀bálẹ̀ kí wọn nílọrin? Ẹgbẹ́ tẹgbẹ́ bígbó àbí tàjùmọ̀gbélé, ṣé dáadáa tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá ni àbí ti kí ni? Wọ́n ní bọ́mọdé ò bá bàtàn àbárọ̀bá káàtẹ̀ wá sọ pé àtàláàfin àtọ̀ọ̀ni tó wà bẹ́ẹ̀ sí kò sí ìtọ́rọ̀ yẹn ṣojú ẹ̀ gbà yẹn, wọ́n sábà tàn. Èmi kan la fi wọlé yìí fíọ́ ìtàn yẹn ní pókú ọmọ Ọ̀yọ́ kan tí ò ní mọ ìtàn wọ́n ṣe destroy Ọ̀yọ́ lé, àfi àfọmọ Ọ̀yọ́ tó bá ṣẹ̀ bí lánàá. Wọ́n gba ilẹ̀ yín lọ́wọ́ yín, àwọn kan ń ṣe ọba níbẹ̀, wọ́n tún wá ń control yín. Ẹ̀yin náà lọ ṣe yẹsà ẹ̀yẹ kékeré, inú mi dùn gan láti wá visa. Kí ló ń dùn wọ́n nú? Kí ni ó ní gbogbo kúlégbé kúlégbé wọn? Yorùbá náà lè rí halẹ̀ mọ́, ó ní Fúlàní halẹ̀ mọ́ wọn náà tó sọ̀rọ̀ yìí. Ọ̀ọ́ni ni wọ́n mú páàsì ẹ̀ sọ̀wọ́ ni wọ́n bú. Ó yá náà, kàn bú, kàn bú emir.
Tó bá jọ Ọ̀ọ̀ni ló sọ̀rọ̀ yẹn, wọ́n á ti bú bàjẹ́. Ẹ ti gbọ́ crocodile tó ti bẹ̀rẹ̀ crocodile nísìnyí tí ò ń ṣe crocodile ló sọ̀rọ̀, lion ló sọ̀rọ̀ yẹn, lè sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bọ́ta, ọba yín ló ń yẹ̀yẹ́ tẹ̀ ń gbọ́ yẹn. Can you imagine what an effrontery! Fúlàní nílẹ̀ Yorùbá, bábẹ́òkúta tí wá ṣe wà yìí, headquarter Ogun State, capital Ogun State l'Abẹ́òkúta, káwọn Fúlàní wá dominate Abẹ́òkúta, kí wọ́n kọ́ ń ka àlè rírú ẹ̀ o, kọ́ máa wá pàṣẹ fún wa pé ẹ̀mí ẹ̀ gbà ẹ̀ lè wá gbàṣẹ lẹ́nu ẹ̀. A ní sọ fún pé tó ẹ láti ẹni rírú ẹ̀ yóò tẹ̀ ní ṣẹlẹ̀ sí wa lẹ́gbàlagbà lọ. Can you imagine? Sọ fún odindi Aláàfin Ọ̀yọ́ tó yẹ kí gbogbo àwa Yorùbá dìde mọ́ pé ń bo láyé láyé yín tẹ́ bá tún sọ ẹ̀ sọba wa ṣáà tó sọ bẹ́ẹ̀, ta ló fà á? Aláàfin àná tó gbéṣẹ́ wọ́n ṣe sọdún ẹ̀ fún àbí bàbá Lámìdí kò lọ lọrin, kò lọ gbá, kò lọ àwo. Wọ́n ṣe sọ fún pé kò kọ́kọ́ wá gbàṣẹ lẹ́nu emir àwọn wọ́n, torí pé gbàtà láàfin eléyìí débẹ̀, bó ṣe present rẹ̀, ọmọ Yorùbá náà nírèdí mọ́, ọmọ Yorùbá làwọn lejú mọ́ ni wọ́n lẹnu mọ́, ọmọ Yorùbá ni wọ́n rakú fún. Wọ́n fọwọ́ bu ọmọ Fúlàní lórí pẹ̀lú gbogbo aburú tí Fúlàní ti ṣe fún wa, tó tún sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Tàwọn 1830 là ń sọ yìí, tó ń ṣe lọ́wọ́ 2026, láti 2021 till date. Káwá lọ́ba kan wá wà tó jọba Yorùbá, tínú ẹ̀ wá ń dùn tó ń bá wọn ṣe wọléwọ̀de. Fúlàní tí ò lé èpò lójú, ẹgbọ́n tó ń sọ, wọ́n ní is a violation of kí náà pè protocol. Protocol tí ibo tá ń dá protocol ní dá fún protocol ayé, protocol yóò ní settle. Tá ń dá protocol yẹn lẹ̀, to hell with that protocol. Nílẹ̀ Yorùbá tẹ́ ẹ gbà, tẹ́ ẹ jí gbà mọ́ wa lọ́wọ́ lẹ̀ wá sọ fọ́ba kan kó ti violate protocol. What is protocol? With that protocol, who made the protocol? Wọ́n protocol láìsí ẹnu wọn dànù ni. But amúnibú ni ẹran bí yẹ tí bí yẹ fọ́ lójú ọ̀tún, tẹran ẹ̀ fọ́ lójú òsì, ṣáà lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ràn bá lọ wọn lẹ́wọ̀ ẹran lójú kan, ṣáà lè sọ̀rọ̀. Bàbá ló fi rẹ̀ wọlé bẹ́ẹ̀ o, kéèyàn má sọ̀rọ̀. Moving on, wọ́n ní government area, wọ́n ní it's a Moro local government area. It's alleging that it was carried out without prior notification or approval from the Emir of Ilorin. Ah, Ọlọ́run. Okay. In a statement signed by his national president, Alhaji Mohammed Uthman Jagumo and national public secretary Alhaji Abdullah Abdulfatah Oloyin, which was obtained by Kwara Eaglet NG, stated that the AIDA condemned what it called a disregard for the authority of the Emir of Ilorin, who also serves as chairman of the Kwara State Council of Emirs, Obas and Chiefs. The association stressed that long-standing custom require proper consultation before any traditional ruler visit any domains, warning that such action could provoke unnecessary tension in culturally sensitive communities. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ sá, ó máa ṣe. Ẹ jọ̀ọ́, custom wo ni ná, custom wo náà rí fáàsì, ti Fúlàní àbí ti Yorùbá? It is against their traditional culture. Which culture? Wọ́n violate the protocol. Which protocol? Who made the protocol? Which protocol? Who protocolized it? Now they are talking of culture again. Which culture? Is it Yoruba culture or Fulani culture? Ta ló gazette Ìlọrin fún Fúlàní? But unfortunately, àjẹkùrú kó tán láwo àwọn olórí Yorùbá tó ń gbọ́wọ́ ẹ̀ sáwọ́. Bọ́mọdé ò bá mẹwẹ tí ò bá mọ̀wé, àjẹwẹ sọ́tún àjọwé sósì, àwa fi lè lọ́wọ́ pé tó ń jẹ́wé rẹ̀ tó ń jówé rè. Ọ̀pọ̀ ọmọdé ó má dẹ́tẹ̀ o, ẹjọ́ dẹ́tẹ̀ bó bá lè dànù gbogbo. Aláàfin dẹ́tẹ̀ bá ṣe ríran o, ó forí jálé àgbọ̀nṣẹ́ ni wọ́n ṣe ń bù fún tó ń kó fún gidi. And they read this write up.
They never said anything till tomorrow. Ẹ lè kó sí wọn lẹ́nu kówó kù lọ́pàá sọ bẹ́ẹ̀ sálákè wa. Mi ò ní jáde fún pátápátá pé sọ́wọ́ òun gbó odidi Aláké. Ẹ wo ẹgbà ligasa tá à ń ṣe lẹ́gbàá tiwa ni odidi Aláké ni wọ́n ń sọ̀rọ̀ sí. Táwọn ọmọ Ọ̀yọ́ lẹ́nu ọ̀rọ̀ Fúlàní, Fúlàní ńlá ni wọ́n sì, they kept quiet. Wọ́n ti mú wàrà, wọ́n dẹ̀ ti jẹ bẹ́sikẹ́. Ẹ wá jẹ ti jẹ dòdò, ẹnu ò lè sọ dòdò wọ́n. Ẹ wọ́n ní wọ́n ti kó bẹ́sikẹ́ bọ̀ láti lọ rí, wọ́n dẹ̀ ti fún wọn wàrà mu, wọ́n lè sọ̀rọ̀ mọ́. Aláàfin gan keep quiet pé ọ̀gá mi ló ń sọ̀rọ̀ yẹn, àwọn ọmọ ọ̀gá mi, àfi kí keep quiet. Wọn kó pààrọ̀ èmi náà mi ṣe mistake. Wọ́n bá ṣe mistake ni ìbóyá kọ́kọ́ lọ kọ́gà wọn náà pé ẹ̀sà ẹ̀rà sá o ẹ̀yìn. According to traditional protocol, mi ìfẹ́ violate traditional protocol, mo fẹ́ lọ sí jẹ́gbàsà, mo dẹ̀ fẹ́ lọ ṣàwò. Ìyẹn náà wá ní òkè, ẹ jẹ́ ká ṣàṣàrò, ẹ jẹ́ ká wò ná. Jókòó síbẹ̀, jókòó síbẹ̀, mo ń bọ̀. A wá pe àwọn lóyè lóyè, àwọn tọ́jọ́ jẹ́ Emirates emirs chiefs, a wá pera wọn. Ẹgbọ́n Dasaki a ṣèdè Fúlàní síra wọn. Ẹjọ́ ẹjọ́ lọ, ẹjọ́ lọ, ṣùgbọ́n kàn fẹ́ lọ kí wọn ní ẹjọ́ lọ. Ẹni àwọn sọ pé àti gbà ẹ láyè. Aláàfin tọ̀ntọ̀n, ẹ wọ́n ṣe ń wọ́ ipò yẹn lẹ̀, ẹ wọ́n bó ṣe ń ká mi lára sí. Ikú bàbá yèyè ní ìgbà kan, ẹ wá sọ di, ẹ sọ di ikú ọmọ yèyè báyìí nísìn. Àbí ikú ṣe kú bàbá yèyè ni mọ́ lèèyàn kan ń wọ yín tó báyìí. Ẹ rí ẹ̀yẹ rẹ lẹ́yà yín, ẹ̀yìn Ọ̀yọ́, ó yá, ẹ bọ́ta. Bàbá tó ń pe Sunday, Sunday jọ́sí Sunday àti ní òun náà ni òun náà ló tún ṣe bọ̀dà Rashidi. Odindi Olúbàdàn ló ń pè bọ̀dà Rashidi, bọ̀dà Rashidi. Ó yá, kí bàbá yẹn jáde sí kó wá sọ̀rọ̀. Ẹ̀mí àti sọ̀rọ̀ àtàwọn ọmọ ẹ̀, ó yá, come and talk. Yorùbá nìkan lè rí lè dì mọ́ yegede yín lọ́yọ̀ọ́, yegede yín, yegede onígbà ló ń pe bẹ́ẹ̀ ní èkúfọ́ tọmọ ádámọ̀ fi bá kó dọ̀tí. Báláàfin ṣe ṣe ipò ààfin sí lẹ́rí yẹn, báláàfin ṣe sọ àpèrè Aláàfin dà ó lẹ̀ ń wò yẹn. Ta ló tó gbéná wojú ẹkùn ẹ? Aláàfin Adéyẹmí ọkùn ẹkùn òkè, ta ló tó gbéná wojú ẹkùn ẹ? Ó yànà. Ọmọ tẹ́yà bá bí ẹyá ní ó jọ, ọmọ tẹ́kùn bá bí ẹkùn ní ó jọ. Ṣé àǹtí ní ká pa àwọn àbí? Torí mi ò wọ́n yàtọ̀ sí àǹtí, àǹtí, àǹtí kọ́ àǹtí. Ikú ọmọ yèyé làwọn ọmọ ìṣekú bàbá yèyé. Lọ́dún bá jẹ́ pọ́n jẹ́ kú bàbá yèyé ni, kò yẹ kí irú àwọn Ìlọrin yẹn, ìlú yín fa ìlú yín tẹ́ ẹ lọ. Ó yẹ ká ti rọ́mọ Ọ̀yọ́ jáde síta pé kóró gbá lẹ́nu yín, ẹ̀yin gbogbo ẹ̀yin Ìlọrin Emirate, Ìlọrin Emirate ti bọ́, Ìlọrin tí wà lẹ́yìn sọ pé kọ́ba wa máa wá gbàṣẹ. Bọ́tì wọ́n ti rí pé àwọn ọ̀gá àwọn ló sọ̀rọ̀, wọ́n yá panu mọ́ gbogbo wọn, kéré kékeré ti parẹ́rẹ́ mọ́ wọn lẹ́nu. Wọ́n ti rí pé Ìlọrin ò parọ́. Tọ́ bá parọ́ ni wọ́n á sọ, wọn ti ní sọ̀rọ̀. Ẹ̀yin ẹjẹ́ kó jẹ́ Aláàfin ni, kó jẹ́ Ọ̀ọ̀ni ló sọ̀rọ̀. Ògbé íńtánẹ́ẹ̀tì àti fàyà àti máa gbọ́ crocodile, crocodile sọ pé kinní kan, crocodile ó dùn mọ́ lẹ́nu bí kì í ṣe crocodile ló sọ̀rọ̀ báyìí o, lion ló sọ̀rọ̀. Ó yẹ bọ́ta. Ẹni wọn bá bí kúnú ẹ̀yìn Ọ̀yọ́, ẹ bọ́ta kẹ́ ẹ dá wọn lóhùn, kẹ́ ẹ dẹ́mírètì lóhùn. Àwọn ọ̀gá yín jọ sí àwọn tó sọ yín di fugitive, àwọn tó sọ yín dẹni lọ yálé onílẹ̀gbẹ̀. Ó yá náà, ẹ tiẹ̀ sì dá àwọn ọ̀gá yín mọ̀, torí tí kì bá ṣe bẹ́ẹ̀ ni a máa ṣe o. Ó yẹ kí íńtánẹ́ẹ̀tì ti fà á, káwọn ọmọ ti mọ̀ pé bá a bá ṣàkọjù yóò bá gbàjọba lọ́wọ́ wa o. Àsìkò tá tiẹ̀ máa tí gbogbo ẹ̀ máa padà yanjú rè lágbára Ọlọ́run. Emirate wọn tó ń jẹ, àsìkò tí wọ́n máa fi mọ ó ní wọ́n wà yìí pẹ̀lú ògo Ọlọ́run. Ìjà yóò ń ṣèjà Ọ̀yọ́ nìkan, ìjà gbogbo lẹ̀ Yorùbá ni, ìjà gbogbo lẹ̀ Yorùbá. Wọ́n ti gbìyànjú nígbà ogun múgbámúgbá, wọ́n ti gbìyànjú láti lé wọn, kò possible. Àsìkò tó máa possible ní gbogbo àjọ wà yìí, tó a sì máa kólé, a sì máa tún ṣá, a sì máa dín. Ìran Yorùbá kan kì í jẹ́ míà, ìran Yorùbá kan kì í jẹ́ míà, bí ìran Yorùbá kan kì í ṣe jẹ́ emperor. Àti ẹ̀ ti bùkù sẹ̀ gan-an gan-an. Àtolúwo Àti Aláàfin, ẹ̀yin ọba tó kù, ẹ pè wọ́n, kẹ́ bá wọn sòdodo ọ̀rọ̀. Àbọ̀dè tí wọ́n gbà fúnlẹ̀ Yorùbá lẹ́rí tó ń yọ sí wa lára yìí, ṣó yẹ àwọn tí wọ́n yálé gbé, tí wọ́n di landlord, ṣó wá yẹ kán tó máa halẹ̀ mú nílé fúnra rẹ̀ nígbà tó padà dé? Ó rèé o, ó lẹ̀ fojú rí yìí o. N tó ń pè ní àtúbọ̀tán ló ń dé tẹ̀rí yìí, aftermath ló ń dé yìí. Evil that men do láyé àtijọ́ lives after them. Láyé ìsìn, even working and eating with them ní nísìn. Òun ló ṣẹlẹ̀ yìí. Wọ́n dìtẹ̀ Ọọ̀ni nígbà yẹn, wọ́n lọ Ìlọrin, wọ́n lọ kí wọn lẹ́mírètì. Àwọn Emirate rí wọn, wọ́n mú wọn, wọ́n mú páàsì wọn sọ́wọ́, wọ́n sọ wọ́n dọmọ ọmọ wa ni. Wọ́n wá hùwà ọmọ sí sáláàfin tọ̀ntọ̀n lẹ́nu láàfin tó yẹ kán gbọ́ kó dé, tó yẹ kí gbogbo ilẹ̀ dàrú. Èèyàn kan lè dọ̀rú ẹ̀ wò ẹ́ sí ẹkùn tó lọ. Àwọn yẹn ọgbọ́n ní kú bàbá yèyé Aláàfin àná, ó máa kárí o. Ìtọ́ sọ yẹn, ká ní pé Aláàfin Adéyẹmí náà sọ ọdún ẹ̀sìn tó rí kàbá yìí pé ìtàwọn yúùtù yìí sọ rè. Aláàfin tèmi mọ̀ wà láì, ó lè lọ ọbẹ̀, ó lè lọ ọbẹ̀, kó lọ bá wọn pé ṣé ẹ̀ sí èrè gbogbo yín, ṣé ẹ̀ mú gbó. Ikú bọlá jẹ́, ikú bọlá jẹ́, ikú bọlá jẹ́, ikú bọlá jẹ́. Ẹ̀rí tó ṣẹlẹ̀, nǹkan ṣe wá lẹ̀ Yorùbá, ó dẹ̀ ń ká mi lára bí ẹni pé èmi ni, ó dẹ̀ ń jó mi lára wọlé bí ẹni pé èmi ni. Ìlú tí kìí ṣe ìlú yín, ìlú tẹ́ ẹ wá yá gbé, tí bàbá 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 yín tó wá síbẹ̀ tó ń pè ní Álímì Jáńtà, ṣé wọn ò kà tán ní? Ló ṣe jẹ́ kí gbogbo àwa Yorùbá kélé jẹ́ ẹ̀kọ́ fún wa, ká ṣọ́ra, ká má jẹ́ kí n ta máa jẹ lénìí bá ọ̀la wa jẹ́. Ọ̀la lẹ̀ ń wò yìí o, ọ̀la lẹ̀ ń wò yìí o. Ẹ wo táfọ̀njà dálẹ̀, ẹ wo tó padà ṣẹlẹ̀. Bájá Fọ̀njà ò gbà wọ́n láyè lánàá, kó má kó wọn. Ẹ̀kọ́ ni kó dẹ̀ jẹ́ fún gbogbo olóṣèlú tó ń kó ọ̀tá lẹ̀ Yorùbá mọ́ra láti wá fi wọ́n jagun fúnlẹ̀ Yorùbá. Ó rèé kọ́tàfọ̀njà ṣe nìyẹn o. Ó ṣe tán, kí ló já, kí ló padà ṣẹlẹ̀ sí? Ọ̀bẹ ẹ̀yìn tó fi jẹ́lẹ̀ Yorùbá ṣu, ọ̀bẹ yẹn náà fi pa wọ́n, yìn lọ, wọ́n ta lọ́fà pa ni, wọ́n dẹ̀ claim lẹ̀ yẹn mọ́ lọ́wọ́ straight. Ó rèé o. Ìran Àfọ̀njá kan ò jọba rí lọrin. Àwọn ọmọ àrọmọdọ́mọ ẹ wọ́n jọba ń bó. Emir Fúlàní ni wọ́n jẹ. I couldn't imagine èèyàn tó wá lùmí wá gbé kó wá padà di ọ káwọn ọmọdọ́mọ ẹ máa wá jọba nínú ìlú yẹn. Kóró gbá lẹ́yìn gbogbo ẹ lẹ́nu gbogbo ẹ̀yin youth tẹ́ ẹ̀ sọ̀rọ̀ sálàfin yẹn, kóró gbá lẹ́nu gbogbo yín. To hell with every one of you. Àti sọ̀tánà sọ ẹgbẹ́ emir Ìlọrin yín pàápàá, to hell with every one of you. Ìdẹ̀bá yín wí, Aláàfin ló wá pè ló pè homage sí yín, òun ló wá ṣe rẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ yín. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni ẹ̀yin báwo, ẹ̀yin játijàti, ẹ̀yin olóòórùn, ẹ̀yin mègòǹgò ní ìran Ìlọrin kan jẹ́ Fúlàní rí ni. Ẹjọ́ yín kọ́ o. Ọ̀rọ̀ yóò tí tán bẹ́ẹ̀ tí inú bí mi mo ṣe ń ka ẹ̀. In a statement signed by its national president, Alhaji Ahmed Usman Jagumo, mo ti kọ gbogbo yẹn. Wọ́n ní condemn what is called a disgrace for the authority of the Emir of Ilorin, who also serves as the chairman of Kwara State Council of Emirs, Obas and Chiefs. The association stressed that long-standing custom require while calling for calm. Ilorin Emirates Youth Development Association urged the Kwara State Government, ṣe tó gbọ́ báyìí, urged the Kwara State Government, the Oyo State Government and the security agencies to intervene and prevent any escalation. Wọ́n ti ẹ̀fẹ̀ yarí gan ní pàápàá. Ẹ̀kọ́ tún máa kógun mi bọ̀ lọ́yọ̀ọ́. Àbí báwo? Àwọn náà kú lọ forí jálé agbọ́n tágbọ́n fífi ń ta wọ́n báyìí. Ẹ imagine, wọ́n ń pe Kwara State Government, wọ́n ń pe Ọ̀yọ́ State Government láti ṣe kíni? Kọ́ ló máa bẹ̀ wọ́n àbí? Kí Mákindé lọ́ máa bẹ dọ̀bálẹ̀ bẹ̀ wọ́n dẹ̀ bẹ́ẹ̀ má bínú sàyìn Kwara State, ẹ má bínú. Àbí kí ni ká pè é?
The group emphasized the importance of mutual respect among traditional institutions and called on the Alaafin to exercise caution in future engagement, reaffirming its commitment to peace, unity and stability across the Ilorin Emirate. So, ohun tá a rí kàrí tó bí mi ní bá mi mo bínú ṣe bí mi tó báyìí nísìnyí, wàláì. And this man cause it. Àwọn náà cause ẹ̀. Tó àbá ti lọ́jọ́ kìíní kán dúró láyé wọn, kí wọ́n pọ́n àwọn ọmọ Yorùbá, ọmọ ìyá wọn lé, kí wọ́n kó gbogbo Yorùbá mọ́ra, gbogbo ọba Yorùbá kán kó gbogbo mọ́ra, kán fi ra wọn ṣe ṣọ̀kan pẹ̀lú Yorùbá yìí. Yorùbá ní kárìkápọ̀ yíyẹ ní jẹ ni tẹgbẹ́ tí ẹgbẹ́ bígbó àbítàjùmọ̀ gbélé ẹ. Gbogbo ọmọ Yorùbá tó wà ńlọrin sí wọn lẹ́nu ọ̀rọ̀, wọn lè dáṣe anything kó sáàjẹ Fúlàní. Ẹ lọ́wọ́ àwọn tó ń rúùlù wọn náà, ẹ lọ́wọ́ àwọn tó ń rú ìran Fúlàní, ìran Fúlàní, ìran Fúlàní náà jẹ́ tó ń jẹ́ governors wọn pàápàá. Ṣé Bùkọ́lá Sàràkí, ṣé ìran Yorùbá ni? Ṣé ìran Yorùbá ni? Àbí bàbá Olúṣọlá? Ẹ lọ́wọ́ àwọn tó ń rúùlù wọn so far. Èyí tó wà bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, Fúlàní ni. Ẹ wá mọ́lẹ̀ Yorùbá tó ti destroy tó jẹ́ Kwara State, ẹ mọ iye wọn, ẹ mọ wọn ń gbé placard kiri káàkiri sìn, tó ń ké kiri tí Fúlàní ti báyé wọn jẹ́ mbẹ̀. Bọ́tẹ́ sọ fún wọn pé láìpẹ́ ìrú ẹkùn bọ̀ wá bá wọn pẹ̀lú òkú Ọlọ́run. Lágbára Ọlọ́run, ìrú ẹkùn máa débẹ̀ láìpẹ́. Ẹ mọ iye ọmọ Yorùbá tó ti destroy láìpẹ́ nílọrin, ní Kwara State generally. Wọn ò dẹ̀ wá dé Ìlọrin, wọn ò débi tí Fúlàní hibernate sí. Àwọn olùtọ́ mọ̀ pé pure Yorùbá, pure Yorùbá, pure Yorùbá ló ní ni wọ́n lọ ń destroy náà, lọ bá tí wọ́n jẹ́ bẹ́ẹ̀. Ẹ lọ Bàbá Ńlá, ẹ lọ Èkìtì local government, ẹ lọ káàkiri káàkiri bẹ́ẹ̀, wọ́n ti bà tí wọ́n jẹ́ bẹ́ẹ̀ gan tó jẹ́ Yorùbá. Kódà ọ̀pọ̀lọpọ̀ ìlú náà ti sá lọ torí pé àtọ́ba o, ẹ̀ tó jẹ́ paramount ruler Kwara State àti governor, they are all Fulanis. Wọ́n wá sọ ilẹ̀ Kwara, wọ́n sọ ilẹ̀ Fúlàní. Ẹ̀dẹ̀ ń wò wọ́n, àwa rọ́bà Yorùbá kan tó wá lọ dunnú sí wọn, tó ń bá wọn fìdí rọ́ọ̀dì àti ẹ̀jọ́ nárí ọba Yorùbá bò míì, bóyá bí Oǹdó, bí Èkìtì, bí Ògùn kan kàbá sọ pé wẹ́ẹ́ torí pé kò kàn wọ́n, ká wá gbọ́ pé látòdì di Ọ̀yọ́ tó jáwọ́ wọn destroy Ọ̀yọ́ yẹn, ẹ̀ wá ń bá wọn ṣe kí ẹ̀ ń bá wọn ṣe mú kí ní àpapọ̀ yín méjèèjì lọ́wọ́n ayọ́nú sí wa. Èmi tí mo rí sí, tẹ́mi rí sí ni pé kálàfin lọ bẹ̀. Advice mo fẹ́ fún wọn nìyẹn. Kálàfin lọ bẹ̀, kán lọ dọ̀bálẹ̀ bẹ emir. Ẹ má bínú ẹ̀gbọ́n mi, mo ṣe mistake ni. Ní tí mo kàn advice mo lè fún wọn nìyẹn. Kán lọ bọ́ọ̀bà dẹ̀ dọ̀bálẹ̀, torí bọ́ọ̀bà gbọ́dọ̀ dàbẹ̀ dọ̀bálẹ̀ fẹ́ anybody bẹ̀tọ̀ bá lè bá o bí ìtàn bá òǹjọ sí ẹ, kán tó lọ bẹ̀ pé bàbá mi, má bínú, mi ìjẹ́rí yín fìn bí ìtàn ṣe yìí, kán tó lọ ṣe bẹ́ẹ̀. Àwọn ọmọ yín, mo gbọ́ pé wọ́n bínú, wọ́n bá bínú, ẹ bá ń bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́, mi ìjẹ́ rí yín fìn, ẹ̀yin ọ̀gá mi, ń ṣe wá rí irú yín fín láwà ní yín ni òtò bẹ̀rù ni àbàgbádá yín àbí àṣẹ tẹ́ ní lẹ́nu, mi ìjẹ́ gbóná wojú ẹkùn yín o, ẹ bá ń bẹ̀ wọ́n Sókótó náà o, kán má bínú o. Kálàfin ṣe bẹ́ẹ̀. Advice mi fún wọn nìyẹn. Mi ì ní jù bẹ́ẹ̀ lọ. Bó ṣe rí nìyẹn. Àbí kí lẹ rí sí? Tẹ́yìn náà bá rí sí, ẹ bá kọ sí comment. Ẹ jẹ́ àlàgbọ́ dictionary.
Fi mọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì kún fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dógún ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn Sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Hutton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: +44 74 0122 25257. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí: 08130672361. Yìí ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀dọ́ olóyè Sunday Abọ́dúndé ni ẹ máa lọ o. Number 109, Phase 3, Motor Dealers Compound, beside Dolphin Station, New Garage, Akala Expressway, nílùú Ìbàdàn. Ní ìpínlẹ̀ Èkó, ẹ lọ máa kó wìtìwìtì lọ́dọ̀ Prince Titus Amusan, number 13 Ìṣẹ́fún Road, Yago Bus Stop, Ayọ̀bọ̀, ní ìpínlẹ̀ Èkó. Kò ṣeé mẹ́ni ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Yorùbá dictionary wa, àwa náà sì ní o, ó kù díẹ̀ náà lọ́wọ́ wa. Ọdún náà mo sì sọ wá péjọ ta ti ń polówó, àwọn èèyàn, bóyá àwọn tí apolówó yẹn ni wọ́n ń lọ béèrè, torí pé àwọn tó rà lọ́wọ́ wa jù náà, Èkó, Ìbàdàn kọ̀ọ̀kan náà ni à ń fi ránṣẹ́ sí. A dẹ̀ ti ń fi àdírẹ́sì yẹn ránṣẹ́, so inú mi dùn wípé it means pé jingle tá a ṣe, ó wà effective nìyẹn. Sọ Ọlọ́run á ṣe dáadáa fún wa. Àwọn ọmọ Yorùbá, unity la need. Ó yẹ ká wà united. Tá a bá ti ń rí dípò ara wa, aburú tó máa máa ṣẹlẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí. Kí wá la lè fi stop aburú yẹn? Kí la lè fi stop àrífín yẹn? Níta lè fi stop ẹ̀ ní kí àwa Yorùbá fìmọ̀ ṣọ̀kan, ká bẹ́wù gbéraga, ká bẹ́wù ọ̀tẹ̀, ká bọ̀ sílẹ̀. Èmi ju ọ̀wọ́ òjò mi, ká káṣù ẹ̀, kó ní kálukú ríra wọn bí ọmọ ìyá. Tá a bá tí ì fira wa sọmọ ìyá nílẹ̀ Yorùbá, ògiri ti lanu nìyẹn. Gbógiri bá dẹ̀ lanu, aláǹgbá wọbẹ̀. Ló fà á wàláì, àrùn tó ń ṣogójù náà ló ń ṣọ̀ọ́dúnrún. Èyí tó bá ń sọ lọ́yàdé, gbogbo ọlọ́yà ló yẹ kó máa ṣe. Àbùkù tó bá ti pẹ́ nìkan ti yẹ kó dà ń kó nílẹ̀ Yorùbá. Àbùkù táwọn Fúlàní fi kan Aláàfin tọ̀ntọ̀n yìí, ẹ gbàgbé differences wa. Àbùkù tó bí èmi nínú ni, àbùkù tó bà mí nínú jẹ́ ni, torí pé àá kí ni ká ti gbọ́ odidi ọba wa, bó ṣe wù kó bàjẹ́ tó, bó ṣe wù ká máa jọ bára wa jà tó, àwa la nira wa. Bọ̀ kí Fúlàní máa wá lẹ́nu ọ̀rọ̀ sí kan nínú àwọn ọba wa, ó jẹ́ nǹkan tó bà àwa nínú jẹ́. Àwọ̀ èmi ò lémi o, kò dùn mọ́ mi rárá. Bẹ́ẹ̀ tí àríjà àwọn gbè náà ni àríjà ọba yẹn gbé, àwọn náà lọ bẹ̀ lọ play o, ẹ̀ náà lọ pay homage, àwọn náà sọ obeisance wọn, àwọn náà jẹ́ kó mọ̀ pé ọba yìí ọmọ wa ni. Tí kì bá ṣe bẹ́ẹ̀, kí ni àjọṣepọ̀ Aláàfin àtẹ́míà tẹgbẹ́ bíbo àbítàjùmọ̀gbélé? Ṣé ìran wọn ló níbẹ̀ ni tán dẹ́míà síbẹ̀? Ṣèbí ìran Aláàfin ló nílẹ̀. Aláàfin yẹn wá wá sílùú ẹ̀, ẹ̀yin kan tẹ́ ẹ já tọ̀hún rìn wá, tẹ́ ẹ jọ máa lè tẹ́ ti wá bú alájọbí, tẹ́ wá pàṣẹ kí wá Aláàfin yẹn máa gbà yìí, kó máa gbàṣẹ lẹ́nu ta ni? Lẹ́nu emir yín. Ṣé emir yín ló nílẹ̀? Ó sọ fún yín pé ìran Sókótó débẹ̀ yẹn, family àwọn débẹ̀, family house wọn bẹ̀ kán sọ níbi tí gbogbo wọn pàgọ́ sí, wọ́n ń pè bẹ̀ ní agboolé Gàmbàrí, bóyá Mọ́gàjí Gàmbàrí àbí náà pè wọ́n. Can you imagine? Láwọn tí wọ́n wá tán ṣe àtìkò wá sínú ìlú kan. Bàbá Àwàdé, ìbànújẹ́ ńlá ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá kan tó ṣẹlẹ̀ yìí o. Ó jẹ́ ìbànújẹ́ fún wa, fún mi o, kò dùn mọ́ mi rárá. Tí Yorùbá sí Yorùbá, a lè máa káńtà ara wa, a lè máa bára wa jà, à á parí ẹ̀ láàrin ara wa. Bọ̀ kì í ṣe pé kí wọ́n yìí di ọ̀tọ̀ lóòórùn ọmọ darandaran kó máa sọ̀rọ̀ sórí adé nítorí àpèrè yẹn. Bàbá Láàfin Ọ̀yọ́, ó bẹ̀ yín torí Ọlọ́run, ẹ retrace gbogbo àwọn steps yín, torí pé tábùkù kan bá kàn yín láti ta, ó ti kan gbogbo àwa Yorùbá lọ́wọ́ àjọyọ̀ sí wa. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ẹ bá Aláàfin sọ̀rọ̀, ẹ bá Aláàfin sọ̀rọ̀, ẹ bá Aláàfin sọ̀rọ̀. Aláàfin kì í ṣe ẹgbẹ́ Sultan of Sokoto, ká tó wá sọ Emir Ìlọrin nínú Ìlọrin ilẹ̀ Yorùbá. Wọ́n jìnnà síra wọn o.
Igi mú jìnnà sórí o. Bíjà bá dé ní ká sọ pé àjọ ń jà o. Òtó dodo ọ̀rọ̀ bá dé, ká lọ sọ̀rọ̀. Nínú ìtàn láti gbà wáṣẹ̀, ìlú Ìlọrin, Ọ̀yọ́ ló ní. Jẹ́bà, Ọ̀yọ́ ló ní. Ṣàwótán lọ, Ọ̀yọ́ ló ní. Kí ló wá dé tí Aláàfin gbogbo Ọ̀yọ́ yẹn máa wá dìde, tí wọ́n ní idiot tó fi rẹ́pù gbalẹ̀, tó máa sọ pé pẹ́pẹ́sẹ́ kan kálàfin yẹn máa wá gbàyè lọ́wọ́ ọba àwọn? Àwọn tó sọ̀rọ̀ yẹn, they are all idiot. Gbogbo àwọn youth yẹn, wọ́n ti mú kòlò, wọ́n ti fomi gutter, wọ́n ti pomi gutter pọ̀. Science student ni wọ́n. Ẹ̀lẹ́ẹ̀ tí ń dà wọ́n láàmú, wọ́n ti mú ẹ̀lẹ́ẹ̀ lọ́wọ́ ayọ́nu sí wa. Visit Aláàfin sí Ṣàwó àti Jẹ́bà, àní kan play díẹ̀ nú ẹ̀ka rí. Then visit wọ́n tiẹ̀ ti play ti tàláàfin sí Ìlọrin, tí bàbá ló dùn àwọn nínú, àánú àwọn dùn sí báwọn ṣe wá bẹ̀. Èsì tán máa fún wọn padà ní wọ́n rí. Ọlọ́run á ṣàánú wa. Oní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣe gbẹ̀yìn tájọ wo ètò ìgbò yìí náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ntẹ́ bá rí sí fídíò yìí, ẹ bá kọ sí comment láyọ̀.
Ẹgbó bí olúgbògbò tí gbò. Ẹgbó bí àgbà fúnra ọmọ owó ṣe ń gbè ọmọ gẹ́gẹ́ bí obìnrin. Àgbà yóò dalẹ̀ o. Ìjọba tí ń ṣe náà ní bàjẹ́ o. Lásìkò tí ìlú Jẹ́bà ìtú o. Ọlọ́run ọkọ̀ yìí mọ̀ ṣe. Mo kí gbogbo àwọn ìjòyè Jẹ́bà náà bẹ̀rẹ̀ láti Ẹ́sà ti ìlú Jẹ́bà. Gbogbo yín mo kí pátá o. Ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Àjọṣe yín náà pẹ̀lú kábíyèsí ní ọlá Ọlọ́run kò ní tú o. Mo kí gbogbo àwọn tá a jọ kọ́ wọ́n rìn wá láti ìlú Ọ̀yọ́ náà. Ẹ ṣeun gidi gan, kábíyèsí olóko, ẹ ṣeun o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Jẹ́bà. Kú àdúrótì kábíyèsí o. Ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Ìlú Jẹ́bà ò ní tú láṣẹ yìí. Eku ó mọ ké bí eku o. Ẹyẹ ó mọ ké bí ẹyẹ o. Ọmọ ènìyàn mọ fọ́ bí ọmọ ènìyàn. Àgàn ó tọwọ́ àlàbóṣù o. Gbogbo nǹkan mèremère yóò mọ̀ wọ̀lú Jẹ́bà. Ẹ ṣeun gidi gan. Àpọ́nlé kan ò lè tú báyìí náà lọ. Ìgbà tí mo wọ ìlú Jẹ́bà ni mo mọ̀ pé Ọ̀yọ́ ló ní Jẹ́bà. Jẹ́bà ló ní Ọ̀yọ́. Nǹkan kan náà ni wá. Ẹ ṣeun gidi gan. Àwa ṣe nǹkan ní ìlú Ìlọrin. Mo wá ní ká fi ẹsẹ̀ kan náà ká fi dé ọ̀dọ̀ yín. Mo ń ṣe ládùúrà, ìlú Jẹ́bà ò ní bàjẹ́ o. Nǹkan tó ti dé náà níwọ̀nba àmì nǹkan tó ti dé sílùú Jẹ́bà ní ọlá Ọlọ́run, ìlú Jẹ́bà ò ní tú o. Àwọn tí ó tú náà, wọn ò ní bí wọn lásìkò. Inú mi dùn láti wá bí ìlénìí. Mo dẹ̀ tún wá ń sọ fún yín náà pé tẹ bá ti ní nǹkan ṣe, ẹ mọ̀ jẹ́ á mọ̀. A máa fi ìjókòó yẹ yín sí. Ní December tó ń bọ̀ yìí, àwa náà fẹ́ ṣe Ọ̀yọ́ Empire Day. Ó dẹ̀ jẹ́ pé gbogbo yín náà là á pè o.
Gbọ́dọ̀ mọ́ wọn ṣèrántí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ o. Ẹ bá dẹ̀ tí ní nǹkan ṣe ọkọ̀ wá gẹ́gẹ́ bí mo ṣe sọ náà. Ẹ ṣeun, àjọṣe wa náà kò ní bàjẹ́ o. Ẹ ṣeun gan ni, thank you very much.
Wọ́n ní kí ìjọba wà ní Àlàbí. Àlàbí o, ṣé máa lọ lé nígbà wọn dábẹ́?